Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Adọ́pẹ́ fún Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí tún ní ètò yín, ètò wa, Fiqhul Ibadat, bí tá a ti máa ń sọ nípa àgbọ́yé tó jíndò nípa ojúpànà tá a gbà tá a fi jọ́sìn fún Ọlọ́run Ọba, ọba Adẹ́dàá. Ìjókòó tòní lágbára Ọlọ́run Ọba, lẹ́yìn tá a ti gbọ́ nípa àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn fún wa láti ṣe lábala àlùwàlá tán, àwọn tó jẹ́ súnà náà, ẹ jẹ́ á gbìyànjú láti máa nígbà tá a bá ṣe àlàyé eléyìí tán, kí là máa wí ńgbà bá parí àlùwàlá, àdúrà wo là máa ṣe. Bákan náà, àwọn nǹkan wo ló lè bani ní àlùwàlá jẹ́? Eléyìí jẹ́ àwọn nǹkan tí a máa gbéyẹ̀wò ní agbára Ọlọ́run. Nǹkan àkọ́kọ́, tá a bá fẹ́ ṣe àlùwàlá, wọ́n fẹ́ kí orin wa kó máa bẹ pẹ̀lú wa, ẹni pé àtàsáwùkù, ká gbìyànjú ká rí wípé a fọ eyín kó tó di pé a ṣe àlùwàlá. Kì í ṣe dandan o, ṣùgbọ́n wọ́n fẹ́ fún wa ní kí ládàá wa kó tún lè bá a tún kún kẹ́kẹ́kẹ́ sí i nínú tí a fi ká ṣe. Nínú hadith, òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam sọ pé lawla an ashukka ala ummati la amartum bisiwak inda kulli wudu'in, ní ẹgbàá ọ̀rọ̀ mi, inda kulli salah. Tí ì bá ṣe pé ó lè le máwọn ìjọ mi, ìǹfẹ́ káwọn ìjọ mi sínú yọ́ọ́yọ́, bí ó bá ṣe tẹ́lẹ̀yìn ni ìbá pa wọ́n láṣẹ gbogbo wa tí wọ́n bá ti fẹ́ ṣe àlùwàlá pátá ká máa rí wípé àwọn arorin. A jẹ́ pé nǹkan àkọ́kọ́ ní tí wọ́n fẹ́ fún wa láti ṣe tá a bá fẹ́ ṣe àlùwàlá. Bákan náà, kó tó di wípé a lọ síbi ojú, wọ́n fẹ́ ká kọ́kọ́ fọ ọwọ́ wa méjèèjì. Ọwọ́ ọ̀tún fọ̀ lẹ́ẹ̀mẹ́ta débi ọrùn ọwọ́, ọwọ́ òsì náà fọ̀ náà lẹ́ẹ̀mẹ́ta débi ọrùn ọwọ́. Ìfọ̀ lẹ́ẹ̀mẹ́ta súnà ló jẹ́, kìí ṣe ọ̀ranyàn, kìí ṣe dandan. Bákan náà, atamadmud, yẹn ni pé ká fi omi sẹ́nu, ká wá ṣe tàháríkù rẹ̀, ká gbọ́n omi, ká gbó lọ́sọ̀tún, ká gbọ́n lọ́sọ̀sì, ká fi lọ́sọ̀tún, ká fi lọ́sọ̀sì. Eléyìí náà lára àwọn tí wọ́n fẹ́ fún wa láti ṣe níbi àlùwàlá ni. Kì í ṣe pé wà á tì ká bọ́nú o, wọ́n wá sí ẹlòmíì ò tiẹ̀ ti ká mọ́ nítorí àlùwàlá náà. Sọ eléyìí ò sí lára rẹ̀ o. Yẹn ni pé omi ó dì sẹ́nu báyìí, so kó tó di pé ọ wà á tú sílẹ̀. Lọ́dọ̀ Yorùbá wọn ní ọmọ tí ó bá ti gbọ́ràn, ẹjọ́ máa mú mi àlùwàlá. Èyí mú mi àlùwàlá, èyàn máa fi sàlùwàlá ni. Etí ń bẹ lẹ́nu ńgbà tó bá ti lọ sọ́tún sí ó pọ̀ dáalẹ́ ni. Kì í ṣe pé èèyàn á gbé mi, wọn ní ká gbé mi, ànábì ò gbé mi sallallahu alaihi wasallam. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tún ni wípé alistinṣáàkù walistinthaaru, yẹn ni pé ká fa omi símú, ẹ á ti bomi sọ́wọ́ báyìí, á wàá fà símú lẹ́ẹ̀mẹ́ta, á tún wá dá padà ní tá a fà símú, ká tún dá padà náà. Sọ eléyìí náà lára àwọn súnà àlùwàlá tí wọ́n fẹ́ fún wa ńlọ́wà. Ìfọ̀ apá tàbí bíbọ́ ojú, kéèyàn fọ̀ lẹ́ẹ̀kan ńlọ́jẹ́ ọ̀ranyàn, ẹ̀ẹ̀kejì àtẹ̀ẹ̀kẹta ń lára súnà tí wọ́n fẹ́ fún wa láti mójútó níbi àlùwàlá òǹlẹ́lẹ́yìn náà òní ọ̀wà. Lára rẹ̀ bákan náà, ẹni tó bá ní irùngbọ̀n tó bá ń ṣe àlùwàlá, takhlilu lihya, wọ́n fẹ́ ká fi omi kájí kómi ó wọnú ibi irùngbọ̀n rẹ̀, kómi ó wọ bẹ̀ dáadáa kó lè bá ráyè wọ inú. So eléyìí náà rántí wọ́n fẹ́ fún wa ni. Takhlilu asabi'i, yálà ìka ọwọ́ àbí ìka ẹsẹ̀, wọ́n fẹ́ ká ti ọwọ́ bọ̀ kómi ó lè bá wọ ibi àwọn àlàfo tí ń bẹ láàrin méjèèjì wọn. Wọ́n fẹ́ ká jẹ́ ká tọ́ bọ̀ dáadáa báyìí, so kómi ó lè bá wọ ibi àwọn àlàfo wọn. Lára àwọn nǹkan tí wọ́n fẹ́ fún wa láti ṣe níbi àlùwàlá òní ó wà. Gbogbo oríkèéríkèé ara pátápátá ẹ̀ẹ̀mẹ́ta là máa ṣe é, àyàfi orí àtẹ̀tí nìkan. Orí á pa lọ sẹ́yìn, á dá padà wá síwájú. Etí náà, bó la ṣe máa ń pa etí? Ìka ìfábẹ̀lá wa yìí, ìka yìí á ti bọnú etí báyìí. Àtàǹpàkò òun ó wà níta. Bá a ṣe ń fi àtàǹpàkò nu òde etí wa, bẹ́ẹ̀ la máa fi ìka àfábẹ̀lá ńlá máa fi nu inú ihò etí. Eléyìí náà lára nǹkan tí wọ́n fẹ́ fún wa láti ṣe níbi àlùwàlá ńlọ́wà. Bákan náà, dálùkùlà àdọ́, fífọ́ gbó, yẹn ní kí wọ́n bá ṣe ń dami sí oríkèéríkèé ara wọn, ká tún máa fọwọ́ gbó. Sẹ́gbọ́n sọ pé lọ́dọ̀ àwọn jùmùhúrù, àwọn sọ wípé kìí ṣe dandan, àwọn màlìkíyà náà sọ wípé dandan ni. Àwọn tí wọ́n sọ pé kìí ṣe dandan, àwọn kà kún ara súnà. Àwọn náà sọ pé kéèyàn má ṣe wọn lára súnà ńlọ́wà.
Àtẹni tó pè ní súnà, àtẹni tó pè lọ́ranyàn, kò dìjà. Ọba sá ti fẹ́ sàlùwàlá, ìpè bó ṣe ń fọ, bó ṣe ń da omi sí oríkèéríkèé ara, bẹ́ẹ̀ náà ló ń fi ọwọ́ ló fi ń gbó. Nígbà bá wá parí àlùwàlá òun, gbólóhùn tí ń bọ̀ yìí wọ́n fẹ́ ká wí. Gbólóhùn ni wípé ashadu an la ilaha illallah. Tọ́ bá wí kì í ṣe pé wà á kán mi ẹnu o. Omi àṣìádù, omi àṣìádù, ẹ bá ń bomi, ẹ bá ń bomi jẹ́ kí n fi omi àṣìádù. Kò sómi kankan tí ń jẹ́ omi àṣìádù. Nígbà bá parí àlùwàlá, gbólóhùn tó kàwé ni pé ashadu an la ilaha illallah wa ashadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma ij'alni minat tawwabin waj'alni minal mutatahharin. Minal mutahharin. So àdúrà tí ó wí nù. Kí wá ní ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé ashadu an la ilaha illallah. Mo jẹ́rìí pé kò sẹ́nì kankan tíjọsìn òdodo tọ́ sí tó yẹ àfọlọ́wọn Ọba Allahu nìkan, wahdahu la sharika lah, kò sórogún fún Ọlọ́run. Wa ashhadu anna Muhammadan, bákan náà mo jẹ́rìí pé Ànábì wa Muhammad Abdullahi wa rasuluhu, ẹrú Ọlọ́run ní òjíṣẹ́ rẹ̀ sí ni. Àdúrà Allahumma ij'alni minat tawwabin, Ọlọ́run ṣe mí lọ́kàn náà àwọn tó ṣe pé bí bá ti ń ṣẹ̀ wọ́n sì máa ṣẹ́rí wá síbi tán à àwọn aṣẹ̀túbá, Ọlọ́run ṣe mí lọ́kàn nínú wọn. Waj'alni, kó o tún wá ṣe mí lọ́kàn nínú minal mutahharin, nínú àwọn tó ti fọ̀ mọ́ kó ń bí ẹ̀ṣẹ̀ pátápátá. Ànábì lẹ́yìn ò ní í ṣe àlùwàlá dáadáa kó wá wí gbólóhùn tí mo wí nǹkan wí lẹ́yìn àlùwàlá, àfi kó ṣe wípé ilẹ̀kùn àlùjánà mẹ́jẹ̀ẹ̀jọ ń ó sì fún un, ibi tó bá wù ú òní ó gbà wọlé níbẹ̀. Lọ́wọ́ kíni? Lọ́wọ́ pa àṣàlùlá tó dáa. Lọ́wọ́ kíni? Àṣàlùlá tán àwí gbólóhùn. Ìyẹn ò jẹ́ lórí àwọn súnà tí a fẹ́ fún wa láti ṣe níbi àlùwàlá. Àwọn nǹkan wo ló wá lè jẹ́ kálùwàlá ó bàjẹ́, ká lè bá a mọ̀, ká lè bá a mú sọ́wọ́? Nǹkan àkọ́kọ́, kullu kharijin mina sabilain, gbogbo ohun tó bá ti lè jáde láti bí ojú ọ̀nà méjèèjì tẹ́gbin máa gbà jáde, tó bá ti lè gbabẹ̀ jáde, àlùwàlá ó ti bàjẹ́ nù. Ọ̀nà òun lọ́nà àkọ́kọ́, òun nìkejì. Ọ̀nà àkọ́kọ́ ni nǹkan ọmọkùnrin tàbí tóbìnrin ń gbà ṣe ẹ̀yọ́. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, ibi tá à ń gbà tá a ti máa ń ṣe ìgbọ̀nsẹ̀, àbí ibi tí iṣó ti máa ń gbà jáde. So tí iṣó bá ti lè jáde àbí tọ̀ bá ti lè jáde, a bá ṣe ìgbọ̀nsẹ̀, a yàgbẹ́, àlùwàlá tá a ṣe lẹ́ẹ̀kan ó ti bàjẹ́ nù o. Nínú hadith, la yaqbalu Allahu salata ahadikum idha ahdatha hatta yatawadda'a. Ọlọ́run bò ní tẹ́wọ́ gbàrún tẹ́nìkan nù yín bá kí o. Táìpẹ́ ń tọ́ lọ kírun, ó ti dẹ́gbin, kò wá sí àlùwàlá tí Ọlọ́run ò ní gbà o, hatta yatawadda'a, títí ó fi rárí dájú wípé ó ń ṣe àlùwàlá. Nǹkan àkọ́kọ́ ètí máa ń bani ní àlùwàlá jẹ́ nù. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ba àlùwàlá jẹ́, ó ní aklu lahmil jazur, jíjẹ ẹran ràkúnmí. Bí èèyàn bá ti lè jẹ ẹran ràkúnmí, yálà ìyẹn jẹ́ náyì àn ní tútù ni àbí matbukhan àbí àti ṣe, àlùwàlá èèyàn ó ti bàjẹ́ o. Látàrí wípé arákùnrin kan béèrè lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam pé ǹjẹ́ tá a bá jẹran àgùntàn àbáwọn ògúnfe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ǹjẹ́ á ṣe àlùwàlá bí èrè òjíṣẹ́ Ọlọ́run? Ohun tó bá wù ó ṣe, tó bá sì wù ó má ṣe. Ǹgbọ́n wá béèrè nípa ẹran ràkúnmí, Ànábì sọ pé kó ṣe àlùwàlá. Ilé ìjà mọ̀ wípé bí èèyàn bá jẹ ẹran ràkúnmí, tútù ni, sísè ni, bíbọ̀ ni, dandan ni fónítọ̀hún láti rí pé òun ṣe àlùwàlá, torí pé àlùwàlá òun ó ti bàjẹ́ o. Láwọn tí wọ́n ń jẹ́ kálùwàlá ó bàjẹ́ bákan náà, masu adhakar tàbí ká tẹ̀sí pé fáríjì, kéèyàn fọwọ́ kan abẹ́ èèyàn láì sí gàgá kan láàrin ọwọ́ àti nǹkan ọmọkùnrin, àbóbìnrin ló tiẹ̀ fi ọwọ́ kan abẹ́ rẹ̀ láì sí gàgá níbẹ̀, eléyìí náà ó máa ń ba àlùwàlá jẹ́. Níbàámu sí hadith, man massa dhakarahu falyatawadda, ẹ̀ ń bá fọwọ́ kan nǹkan ọmọkùnrin rẹ̀, àlùwàlá rẹ̀ ti já o, kó yára rí wípé òun lọ ṣe àlùwàlá. Lára àwọn màsáìlù tí a lè tún ra mẹ́nubà lábala yìí, ó ní wípé nínú ọ̀rọ̀ Yorùbá wọn ní omi àmukù, ẹ má dà sínú ike mi o, torí pé mi fi ṣàlùwàlá ni o. Omi àmukù wà lùwàlá. Bí èèyàn bá mu mi tó mu ṣẹ́kù tó dà á lẹ̀, tó dà sínú garawa, sínú kòkò, a lè fi ṣe àlùwàlá. Kódà kó ló ń gbọ́ tẹnubọ omi, a lè fi ṣe àlùwàlá. So amúkú rẹ̀ kò sí ní tí kò dín nǹkan kan lọ́wọ́. Wọ́n sáré pé ajá bá ní Ẹ̀ẹ̀mejì lèyàn ó fọ̀ pọ́ọ̀tì, omi èèyàn ó kọ́ yí dànù ná. Lẹ́yìn ìgbà tí èèyàn bá yí dànù tán, èèyàn ó wàá fọ̀ lẹ́ẹ̀méje. Kódà ìkànnù ẹ̀ẹ̀méje jẹun yèèpẹ̀ lèyàn ó fi bò. Eléyìí jẹ́ àwọn tọrọ mọ́ àlùwàlá ní ṣíṣe. Lára ẹ̀ náà tún ni wípé ẹlòmíín gbọ́ bá ṣe àlùwàlá tán, ó wá tẹ ìtọ̀, ó tẹ̀ mọ́lẹ̀, àbígbẹ́ ó tẹ̀ mọ́lẹ̀, yóò kọ́ fẹsẹ̀ nùnà, yóò tún wá lọ ṣe àlùwàlá. Àlùwàlá rẹ̀ ò bàjẹ́. Ọwọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ fẹsẹ̀ yìí nìkan ńlọ́kàn ra sànù, ìgbẹ́ tó fẹsẹ̀ yìí nìkan ńlọ́kàn ra fọ̀nù. Tó bá ti fọ̀nù ọ̀làlùwàlá. Kéèyàn ó tẹ ẹ̀gbẹ́ mọ́lẹ̀ kò sínú àwọn nǹkan tó ṣe wípé ọba ní ní àlùwàlá jẹ́. Lára ẹ̀ náà tún ni wípé béèyàn bá ṣe àlùwàlá ẹ̀ẹ̀mẹ́ta la sọ pé ó dáa jù kéèyàn ó ṣe, ṣùgbọ́n oríkèé kan ó fọ̀ lẹ́ẹ̀kan, oríkèé mi ó fọ̀ lẹ́ẹ̀mejì, oríkèé mi ó fọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ohun tó ṣe náà ntọ́tọ̀nà ni akálàṣe tẹ́ríkùl awúláwàlẹ̀ afdol ní tó ṣe ntọ́ lóore jù, ntọ́ lọ́lá jù ní nítorí ńlọgbélẹ̀, kò túmọ̀ sí wípé kò sí àlùwàlá. Kàn ráàrí dájú wípé ìmíì tó wá ní wípé síyàn lè ṣàlùwàlá lẹ́ẹ̀kọ̀ọ̀kan délẹ̀, ọfọwọ́ débi ọrùn ọwọ́ lẹ́ẹ̀kan, ọyọnu lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ pátápátá ó sì lẹ́ẹ̀kọ̀ọ̀kan délẹ̀. Bí yẹn bá ṣe bẹ́ẹ̀ náà, èèyàn lálùwàlá. Nínú hadith, Ànábì sọ wípé eléyìí ni àlùwàlá tó ṣe wípé Ọlọ́run ọba ò ní tẹ́wọ́ gba ìrun àfi kéèyàn ó ṣe bẹ́ẹ̀. Èyí tí yẹn bá ṣe ní ẹyọ kọ̀ọ̀kan, ẹ bá tún sọ méjì náà, òun náà tún dáa, ó mẹ́ta, ó mẹ́ta ń lọ wá dáa jù. Ẹni pé tábà ṣe àlùwàlá, ká ṣe ní mẹ́ta mẹ́ta, ká farabalẹ̀ ṣe, ká jẹ́ ó pé pérépéré torí àwọn ẹ̀san èyí tí ọ̀rọ̀ mọ́. Bákan náà tá a bá ń ṣe àlùwàlá, ẹ jẹ́ ara rẹ̀ dájú kárí wípé gbogbo ibi tó bá yẹ kómi ó dé pátápátá, tó pa dandan kómi ó dé, ẹ jẹ́ á rí wípé omi ó dé bẹ́ẹ̀ o. So lábalábẹ́ á tún pẹ̀lú alákèésí eré obìnrin tó máa ń tọ́ pẹ́rẹ́ǹtì ìyẹn kó tó di wípé tó máa ń tọ́ pẹ́rẹ́ǹtì tó lọ́ọ́ fi sọ̀sọ̀ fún ọkọ rẹ̀, àní ọmọ tọ́ ẹ̀pọ̀ bá fi ń sọ̀sọ̀ fún ọkọ rẹ̀ ni, ṣùgbọ́n tí ó tẹ̀yìn rẹ̀ jáde ni ò ní jẹ́ kó tọ́. Gbogbo ìgbà tó bá ti fẹ́ ṣe àlùwàlá pátápátá, pẹ́rẹ́ǹtì tó tọ́ àfi kó yá rí wípé o ti há dànù pátápátápátá, torí kíni kómi ó lè bá a láǹfààní láti débi gbogbo bí orí èékánná rẹ̀. Yẹn ni wípé ọba ti tọ́, ó tún họ́ dànù. Ọba ti fẹ́ ṣàlùwàlá, ìsìráàfù tí wọ́n ń bẹ́ẹ̀ fẹ̀kan filẹ̀ máa lé láàlè, eléyìí kò ní hájímù tí ó tóbi pọ̀ ní tiẹ̀. Bákan lára àwọn nǹkan tí a tún ń pera lákèésí sí ni wípé èèyàn fẹ́ ṣe àlùwàlá, omi tí èèyàn wá rí kò tó ṣe àlùwàlá tán, kí ni téèyàn wá ṣe? Séèyàn ó ṣe táyà máàmù ni? Ò ní ṣe táyà máàmù o. Fattaqullaha mastata'tum lọ́lọ́run wí. Omi ètí ń bẹ lọ́dọ̀ rẹ tó ọkọ́ rí wọn, ó fi ṣe àlùwàlá ná. Ńgbọ̀ bá wá ṣe àlùwàlá tí ó kárí ibi tó bá ṣẹ́kù, bí alápèjúwe, ó tó ọ fọwọ́, ó ti bọ́jú, ó ti wẹ̀pá, ó kù kọ́ ọ parí àti kọ́ ọ fọ ẹsẹ̀, táyà máàmù ló wàá ṣe fún eléyùn, táyà máàmù ló ṣe fún eléyùn. Jẹ́ àwọn ìdájọ́ tí ó rọ̀ mọ́ àwọn tó jẹ́ súnà àlùwàlá àtàwọn tó bá ní ní àlùwàlá, tó bá ní lálùwàlá jẹ́. Abẹ́lẹ́ wọn subhanahu wa ta'ala kó ṣe àlékún àgbọ́yé ẹnìkọ̀ọ̀kan wa, kó ṣe àlọ́mọ àlùjánnà, kó má ṣe wá ní ọ̀mọ náà. Ǹjẹ́ mi lágbára Ọlọ́run bá ńlá túnjọ máa pàdé títí àkókò náà. Ọmọ ẹ̀yìn ẹ̀sìn Islam Abdulrahman Ọlálékan Muhammadu Awwal, ma'asalama.